Kéré o, ẹ̀yin tèmi, kéré o, kéré o. Ẹ pe àwọn ọmọbìnrin yín wá, a fẹ́ já yín tán. Ṣebí gbogbo yín náà lẹ gbọ́ nípa ọ̀rọ̀ Tìmílẹ́yìn Àjàyí, arákùnrin tẹ́ ń wò tó ṣekú pa arábìnrin tó ń jẹ́ Salome. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá wò dáadáa, tẹ́ fojú wò dáadáa, ẹ máa rí i pé kìí ṣe pé boyfriend ẹ̀ ni. Àwọn ajínigbé pààyàn òun lárákùnrin. According to Uncle Salome tó ṣolóògbé, ó jẹ́ ká mọ̀ pé nígbà tí wọ́n visit ilé arákùnrin tó ń pera ẹ̀ ní Tìmílẹ́yìn Àjàyí, because tẹ́ bá gbọ́ tonation ọkùnrin yẹn, kò jọ Yorùbá o, ó ní ọmọ Kogi lòun. Ẹ rí i pé critically, àwọn ọmọ Kogi, wọ́n máa ń ní tonation, ó ní tonation kan tó máa ń jáde lẹ́nu wọn. Àyàfi tó bá jẹ́ wípé arákùnrin yìí ó ti pẹ́ ní ìlú kan tí mi fẹ́ dárúkọ, kó má dàbí ẹni pé kí ló dé tí mo ro irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí wọn. Kò sound bí àwọn ọmọ tó wá láti Kogi. Ọmọ Tìmílẹ́yìn Àjàyí yẹn kò sound bí ọmọ tó wá láti ilẹ̀ Yorùbá àbí Kogi àbí Kàbà àbí Ìsánlùsìn àbí Ìsánlùmọ̀kùtù. Àwọn èèyàn gidi ló wá láti ibẹ̀, àwọn apààyàn wá láti ibẹ̀. Kò sound bí àwọn tó wá láti ìlú yẹn. So ẹ bá wa verify, ṣé orúkọ ẹ̀ gangan ló ń jẹ́ Tìmílẹ́yìn Àjàyí? Àwọn èèyàn ẹ̀ ń kọ̀. Although at this point, kò sí èèyàn tó máa fẹ́ jẹ́ irú èèyàn tó máa fẹ́ jáde fún èèyàn bẹ́yẹn, fún irú apààyàn bẹ́yẹn. Ẹ̀yin tèmi, ibi tí mo wá lọ lélẹ̀, ṣé ẹ rí, ẹ̀yin lẹ̀ fúnra, ẹ̀yin lẹ̀ fúnra lórí ọ̀rọ̀ Tìmílẹ́yìn tó pè ní Tìmílẹ́yìn yìí, ẹ̀yin lẹ̀ fúnra. Tẹ́ bá lọ wo TikTok account ẹ̀, ẹ máa rí i pé most of his video, ó máa ń wọ glasses, dark glasses. So ẹ ṣọ́ra fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń rìn ní àgbègbè yín tó ń sábà cover up pẹ̀lú glasses. Ẹ ṣọ́ra. Then this is another hint: tó bá wọ glasses, tó tún wá nírùngbọ̀n, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Then ó di mélòó tí mo sọ? Ó di méjì. Tó ń wọ glasses, mo ní ẹ pass video yìí kí ọkùnrin yẹn máa wọ glasses, kó má fẹ́ ṣe ojú ẹ̀. One, kó pack irùngbọ̀n jọ láì ṣe ṣéèwù. Àwọn ṣéèwù gan tí wọ́n ní irùngbọ̀n, tí wọ́n fi follow Ànábì sallallahu alaihi wasallam, tí wọ́n ní súnà ni, ẹ tiẹ̀ rí wọn pé ẹ mọ family wọn, ẹ mọ̀ wọn pé ẹ mọ family wọn. Ọkùnrin tó ń wọ glasses, tó kórùngbọ̀n jọ, tí ẹ sábà mọ àwọn èèyàn ẹ̀, tó jẹ́ pé most of the time òun nìkan ni àbí new friends, ẹ mọ èèyàn ẹ̀ ní àdúgbò. Pápánbarì tó bá fẹ́ wá sọ̀rọ̀, ẹ mọ̀ ní, "Ah, ó humble, ó humble, kì í gbójú sókè, ó mọ sábà gbójú sílẹ̀." Tí bá ń bá sọ̀rọ̀, ó mọ gbójú sílẹ̀. Ẹ watch out for this kind traces, ẹ watch out for this kind traces. Then pápánbarì náà, pápánbarì, ẹ lè calculate àwọn aṣọ ẹ̀, àwọn aṣọ tó ń wọ̀, ẹ lè calculate ẹ̀, bóyá ẹ ti mọ̀ ọ́ pẹ̀lú three shirts, one trouser or two trouser. Ẹ wá ṣe mistake gan, ẹ wá visit yàrá rẹ̀, ó di mẹ́fà. Mọ́ visit yàrá irú èèyàn bẹ́ẹ̀ o, mọ́ visit irú yàrá irú èèyàn bẹ́ẹ̀, mò ń warn o. But bóyá ìwọ wá já kíkanjú ọkùnrin, ó wá wọnú irú yàrá bẹ́ẹ̀, ó wá rí i pé scanty ni, wàá wá mọ wonder nínú ara rẹ̀ pé báwo lèèyàn ṣe ń gbé báyìí. Ẹ fura sírú èèyàn bẹ́ẹ̀, ẹ fura sírú èèyàn bẹ́ẹ̀. Then number seven tí mo lè sọ òun ni pé ẹ mọ̀ pẹ̀lú particular people, ẹ mọ̀ bóyá sister rẹ̀, brother rẹ̀, aunty rẹ̀, mummy rẹ̀, daddy, ẹ mọ̀. But àkókò kan bí alẹ́ bí alẹ́, ó máa ń jábà jáde ní time kan time kan. Then again, ó máa ń rí visitor. Àwọn visitor yẹn, wọ́n lè gbé mọ́tò wá, ó máa wá jẹ́ once in a while. Ẹ ní rí visitor yẹn, ẹ ní rójú visitor yẹn. Wọ́n lè gbé mọ́tò wá nígbà míì, òun náà ó mú kíni, ó lọ deliver kíní kan fún wọn, ẹ dẹ̀ rí kó padà sílé. Then irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn again, ẹ rí wọn pé ẹ tiẹ̀ ní mọ iṣẹ́ tí wọ́n ṣe pàtó. So gbogbo traces yìí, mo fẹ́ kẹ́ ẹ wò dáadáa. So èèyàn tí ó bá jẹ́ suspect, at least traces ọ̀nà márùn-ún bí mo mention sẹ́yìn yẹn, Ẹ máa rí. Then wọ́n máa ń ní one particular look, wọ́n máa ń jọra wọn. Àwọn tó ń ṣiṣẹ́ bíbí ti Tìmílẹ́yìn yìí, wọ́n máa ń jọra wọn. Ta lẹ rò pé Tìmílẹ́yìn jọ? Ẹ̀yin tèmi, ẹ padà sílé. Èmi ò bá àwọn Gen Z wí o. Èmi ò bá àwọn new age, mi ò bá wọn wí o, mi ò bá wọn wí. Yes, bàbá mi, màmá mi, thank you for your gift. Thank you, thank you, thank you, thank you. God bless you, bless you, bless you. Ẹ̀yin tèmi, yes, ta lẹ rò pé Tìmí tó pera ẹ̀ ní Tìmílẹ́yìn Àjàyí, ta lẹ rò pé ó jọ? Ẹ wálé, come back, ẹ wálé, ẹ wálé, ẹ wálé. À ń sọ eléyìí ni ẹ jára yín, torí a wí wí wí, a fọ̀ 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 fọ̀, ẹ gbọ́. Having taken those points down, gbogbo àwọn points tí mo mention yẹn, having taken them down, torí pé kí ni? Obìnrin ó ṣobìnrin, ọkùnrin náà sì ṣọkùnrin. Àṣà lè wà ní sápá, a lè wà ní sápà. Torí ẹ̀ la fi sọ fún yín pé tọmọ bá tó lọ́kọ, ẹ lọ lọ́kọ. Tọmọ bá tó ládàá, ẹ lọ ládàá. Ẹ lé yàn káàkiri, ẹ lé lọ káàkiri. So but nígbà tá a bá wá sọ fún yín tẹ́ ẹ gbọ́, ẹ dẹ̀ fẹ́ ṣe bí ọkùnrin, ẹ fẹ́ ṣe bí obìnrin, especially obìnrin ni mò ń sọ. Bóyá nísìnyí you are prepared, òwò náà nígbà kí n tiẹ̀ marry, bóyá ọkùnrin yìí lè fẹ́ mi, ẹ́ ó wá confuse sórí traces tí mo sọ níwájú yẹn. Put it into consideration. Fi sí ọwọ́ òsì rẹ, má fi jẹun. Wọ́n ní àwọn ọmọ yahoo, ẹ tiẹ̀ ráwọn ọmọ yahoo, wọ́n tiẹ̀ neat, wọ́n máa ń wà neat. Irú àwọn èèyàn báyìí, àwọn carnivorous animal báyìí, bí wọ́n ṣe máa ń look lélẹ̀, bí wọ́n ṣe máa ń look ní àwọn carnivorous. Ta ni Tìmílẹ́yìn yìí wà jọ? Ó jọ so many àwọn carnivorous yìí o. That is àwọn èèyàn tó ń jẹ́ èèyàn ni mò ń sọ yìí o. Wọ́n jọ wọ́n, ó jọ wọ́n jọra wọn. But mo fẹ́ kẹ́ ẹ padà sílé. Mi ò ṣe àwọn Gen Z, mò ń sọ ẹ̀yin millennium, ẹ padà sílé. Bọ̀bọ́ yìí jọ èèyàn kan, bọ̀bọ́ yìí jọ èèyàn kan, bọ̀bọ́ yìí jọ èèyàn kan. Màá reveal picture yẹn náà nísàlẹ̀. Bọ̀bọ́ yìí jọ èèyàn kan. Ta ló jọ? Ó jọ Clifford Orji, Clifford Orji. So ẹ máa watch out sí gbogbo traces yìí, gbogbo appearances yìí. Ẹ máa watch out, ẹ máa watch out, ẹ máa watch out. A lè sọ wípé ẹ bóyá long trouser ni wọ́n máa wọ̀ àbí short. Àwọn míì ni wọ́n máa wọ̀ long trouser, àwọn míì ni wọ́n máa wọ̀ short trouser. Ìyẹn a lè sọ yẹn, tó yé yín. Àmọ́ traces tí mo sọ síwájú yẹn, ọyọ kan, méjì, mẹ́ta, mẹ́rin, títí di márùn-ún, ẹ máa rí. Ẹ dẹ̀ rẹ́ lómi, gbogbo traces tí mo sọ yẹn, gbogbo ẹ̀ ló máa ní. Be careful, be careful, be careful, nítorí pé kí ni? Àwọn ẹni yìí, ẹ alápàtà ni wọ́n, alápàtà ni wọ́n. Ó níyàn tí wọ́n ń jíṣẹ́ fún, tó irú wọn sì pọ̀ ń ta. Àní sìnrìn o, àní sìnrìn o. Gbogbo òbí tó ń wó òbí, ẹ ní sìnrìn o. Tọmọtọmọ, tẹbítẹbí, taratara, kékeré mi náà fira mi ṣàdúà. Àní sìnrìn o, àní sìnrìn. Ìjọ tí ebi bá ń pọ̀nà, àmọ́ ní bá wọn rìn jọ́nà. Ààbò Ọlọ́run ó máa máa wà lórí gbogbo kó wá àwa kó wá ọlọ́kànkan onínú mímọ́ àwa kó wá. Irú wa sì pọ̀, irú wa, sorry, irú wa sì pọ̀ wá láyé, irú wa sì pọ̀ láyé. A kàn lè mọ́ pọ̀ tá a rò pé ilé ayé yìí ó máa wà peaceful bẹ́ẹ̀, kàkà kó sàn, ṣíṣe ló ń le koko sí i. Kọ́lọ́run gbé wa lékè, kọ́lọ́run jẹ́ kí a ní government tó gbà wá lọ́wọ́ àwọn ọ̀daràn wọ̀nyí. Olúwa ṣàánú fún wa. Bàbá gba ọpẹ́ wa, bàbá gba ìyìn wa, bàbá gbàdúrà wa.
Ó ti sùn ni?
Ó ti sùn.
Ó ti sùn.
Ẹ.
Ojú ló wà?
Ojú oorun ló wà.
Níbo ló sùn sí?
Ọ́fíìsì náà ló wà.
Ọ́fíìsì ló sùn sí. Tó ní yàrá ń bẹ̀?
No.
Ok, ǹgbọ́n.
Mo èdè lọ́wọ́ mú nìyẹn.
Wọ́n ló di pé òdì lọ́wọ́ mú. O ti pé o ti sọ fún kìkì tẹ́lẹ̀ pé nǹkan tẹ́lẹ̀ ṣe nìyá àbí?
Àgbà mi ní ìjọba ló sọ pé oní ìdòwó. Ó dẹ̀ àgbà mo ní ó ṣáà sọ pé oní ìdòwó ni. Ó dẹ̀ pé yẹn nǹkan tí mo fẹ́ ṣe leléyìí o. Wọ́n náà Kẹ́hìndé, ṣé o ti ṣe, ṣé o ti máa ní ṣé mo ṣe rí lójú ẹ̀ ìgbà tó sọ pé oní ìdòwó tó dẹ̀ sówó lọ́wọ́ mi. Nítorí mo ṣe pé Kazeem ní kí Kazeem wá kó wá support. So bí Kazeem ṣáà ṣe fi aṣọ bò lójú nìyẹn, bí handkerchief ló lò.
Lójú oorun tó wà yìí? Ipò tí wọ́n ti dì mú?
Mo dì mú lọ́wọ́.
Ok, ìkejì wa kọ́, ṣé òun wòran ni?
Òun kò dì mú, ó dì mú lẹ́sẹ̀ ni.
Ok, òun náà dì mú lẹ́sẹ̀, ó tẹ̀sẹ̀ mọ́lẹ̀. Báwo lè ṣe wá pa?
Kazeem yẹn ló dùnbọ̀ ẹ̀.
Sọ̀rọ̀ sókè, gbóhùn.
Kazeem yẹn ló dùnbọ̀ ẹ̀.
Ó dúnbú ẹ̀, ó fọ̀bẹ̀ sí lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, báwo lè ṣe wá ṣe ara ẹ̀ ìgbà tó dúnbú ẹ̀ tán kọ́?
Òun náà ló Àyọ̀rọ̀.
Kò pariwo ni? Ok, mo gbọ́.
Òun ló gé e lórí, ló yọrí ẹ̀. So ó dẹ̀ òun náà ló ṣe gbogbo ọwọ́, ló yọ gbogbo ẹ̀ àti ọkàn.
Ìgbà tá ló wá gba ọkàn àti ọwọ́ àti orí?
Ó yọlẹ̀ ni.
Ok, èyí lẹ pé.
Ẹ̀wọ̀n náà mo sọ fẹ́. So ìgbà tó wá di pé yọ yẹn, ọwọ́ yẹn kan, ọwọ́ yẹn òun ni mo mú lọ sí ọ̀dọ̀ mo lọ ta, òun ni mo lọ ta ẹyọ kan.
Mo ló mú lọ?
Mo lọ ta sí fún èèyàn ni.
Lábẹ́òkúta náà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló ta?
50,000.
Èyí tó kù wà lọ, báwo lè ṣe?
Mo tọ́jú ẹ̀, wà nínú òkè.
Ó wà nínú ike.
Ẹ̀ bọ̀tẹ́ eyín wá wá, àwọn ẹran tó wá kù yẹn, òun ni Kazeem kó lọ. Ó ní ẹ̀gbọ́n màá bá yín gba jẹ́ wá ń sìn.
Tó lè gbàjẹ́ ìwà fún ẹkú wẹ̀wà.
Ẹ̀rọ o, ẹ mo gbogbo àwọn wàhálà ti ṣẹlẹ̀ mo kúta nù.
Ok, orí wa kọ́ mọ̀lẹ́ orí lọ.
Orí yẹn ni ó wà nínú báàgì nígbà tó dẹ̀ di pé àpò ifá, mo pe Fákòrédé. Nígbà tí mo kún mi tí mo mọ́wọ́ yẹn lọ, mo ní Fákòrédé tó wà ńlẹ̀ o. Ó wá lókè òkè tó bá di nírọ̀lẹ́ sálẹ̀ ní ẹ̀ gbé kínní.
Gbàtẹ́ akọ́kọ́ Fákóredé kọ́ sọ wá gbé wá gbé.
Èmi ti jáde lọ, ìkejì mi mo lọ sí sáìdì láǹtọ̀rọ̀ yẹn. So ìkejì mi ni ló wà lọ́fíìsì, òun ni wọ́n wá mú pẹ̀lú.
Báwo ló ṣe?
Mi ì mọ bọ́ ṣe mu.
Owó sí lókè, owó sí nígbà náà.
Bẹ́ẹ̀, mo ti jáde.
Ìgbà tó wá mú ńkọ́, báwo ló ṣe gbọ́ pọ́n ti mú kejì ẹ?
Èmi pè, mo ní táyé níbo ló wà? Ó wá ní kí n má pò òun, kí n fòun sílẹ̀. Má pè mí, má pè mí, má pè mí. Ah, wọ́n wá ń pè again, ó ní má pè mí, má pè mí, má pè mí. Ah, má pè, má pè mí, má pè mí tó ń sọ yìí, kí nìkan tó ṣẹlẹ̀ létà sábà ní wo má pè mí, má tẹ̀ dúró rárá, má pè mí rárá. Nígbà ní ojú mọ̀ pé ohun nǹkan pé nǹkan pé ṣẹlẹ̀ báyìí, wọ́n ah, ó ti ṣẹlẹ̀ kẹ̀ bọ́ mi ṣe bọ́ nìyẹn.
Níbo ló wá sá lọ?
Mo wà ní Abẹ́òkúta náà mo wà.
Abẹ́òkúta tó wá mọ̀ ní?
Abẹ́òkúta kọ́. Nígbà tó di ní ìjọ́ kejì, mo gbéra, mo lọ sọ́tà nìyẹn.
Níbo lọ́tà?
Ìlúgbò.
Ibẹ̀ ló wá wà?
Bẹ́ẹ̀ni.
Tí àwọn ọlọ́pàá fi mú àbí?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ṣe yìí, nígbà tí wọ́n sọ pé ìkejì lóhùn nídìí owó tó owó fún, kí ló fà á tó fi mú ọmọ tiẹ̀ sílẹ̀, tó fà á sílẹ̀ kẹ́ gé orí ẹ̀ fún ẹni tó fẹ́ ra orí, tó fi jẹ́ pé ọmọ ọlọ́mọ lẹ́nu kẹ́ gé orí ẹ̀?
Iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù. Ká nípa ọmọ tiẹ̀ náà gé orí ẹ̀ bẹ́ẹ̀ yẹn, báwo ló fẹ́ dára ẹ̀?
Máa fara ya.
Wọ́n gbó sókè.
Máa fara ya.
Wàá fara ya. Tá ló fẹ́ fara ya fún?
Ó máa dùn mí.
Ó máa dùn ẹ́, ó máa dùn ẹ́ gan. Ọdún tó gbà ọ̀gá ti ṣiṣẹ́.
Mi ò Kazeem, òun ni kọyọ àkọ́kọ́ tó máa òun ni kíní yẹn ni Kazeem kọ́kọ́ máa gbé wá lákọ̀ọ́kọ́ wá fún mi.
Kí ló fẹ́ kí ìjọba kó ṣe fún ẹ pẹ̀lú òkú tó ṣẹlẹ̀ yìí?
Ah, iṣẹ́ èṣù ni, ìjọba bá lè dáríjì.
Ìjọba bá dárí jì ẹ́, báwo ló fẹ́ kí ara àwọn tó.